Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yes, to be sincere, congratulations to Priscilla and Juma and Iyabo Ojo himself, because orí Iyabo Ojo ló kún tí gbogbo wa ní ẹ jẹ́ ká bá fa. I'm so happy for her yesterday, to be candid. I might not be her fans because mi ò kí n ṣe fans Iyabo Ojo, but I was happy. I'm so happy for her. I'm so happy for her. And the reason why, because some people are coming out online saying that, ah, nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe fọ́kọ ẹ̀ yẹn, ah, ó tiẹ̀ tó tiẹ̀ lè fi allow ẹ̀. No, we should stop that. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ kí ni ẹ shut up. Listen to Ìyábọ̀ Òjó interview now and hear what he said about his husband. Yes, wọ́n lè ní issue, but Ìyábọ̀ Òjó fúnra ẹ̀ sọ wípé ó wà ní life àwọn ọmọ ẹ̀, òun allow ẹ̀ kó wà kó wọn àtàwọn ọmọ ẹjọ́ ní tó kọjọ wà bond. So what is your problem? Tẹ máa máa rò wípé bóyá ọkùnrin ò jámọ́ kankan. We should stop that. And let me tell you one thing. Mo kàn like maturity tí Ìyábọ̀ Òjó play lánàá yẹn ni, because according to some videos tí mo rí àti pictures, ìyàwó máa yẹn gan wà nínú ibẹ̀ yẹn. Ìyàwó ex Ìyábọ̀ Òjó yẹn ó wà ńbẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ìyábọ̀ Òjó náà gbé tiẹ̀ náà wá. The matter is maturity tí Ìyábọ̀ Òjó play. Obìnrin mélòó ló lè play irú maturity yẹn? And in the first place, kò ń ṣe gbogbo obìnrin ló máa ń allow kọkùnrin wà involved ní life àwọn ọmọ yẹn, because àwọn obìnrin míì máa ń wà tó jẹ́ pé tó bá fi lè ní owó lọ́wọ́, ó máa ń difficult kí ọkùnrin contribute sí life ọmọ yẹn, because ohun tí wọ́n máa máa demand lọ́wọ́ ẹni yẹn tó jẹ́ ọkùnrin yẹn, ó máa ga ju agbára ẹ̀ lọ. But ẹ ní béèrè lọ́wọ́ obìnrin yẹn pé ṣé ó allow àbí ṣé ó accept nǹkan tí bọ̀bọ̀ yẹn ń fún. For example sí, ẹ wo Tonto Dikeh àtọkọ ẹ̀. Ṣé ẹ fẹ́ sọ pé bọ̀bọ̀ yẹn ò make attempt láti tọ́jú ọmọ yẹn, àbí bọ̀bọ̀ yẹn ò jáde tó? But she keep requesting for what that man cannot afford. So to me, mi ò lè blame orúkọ bẹ́ẹ̀ yẹn, and gbogbo ọmọbìnrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́pọ̀. So Ìyábọ̀ Òjó allow man yẹn pẹ̀lú àwọn ọmọ ẹ̀, and that is how it's supposed to be. Obìnrin ló lọ́mọ, everybody knows that. Ire tó ṣẹlẹ̀ lójú Ìyábọ̀ Òjó yẹn, ó mú everybody now. I was very happy because mo kàn wo mo gbogbo social media ló shut down lánàá. Gbogbo social media ló shut down ní níjọ́ Thursday because of her. Mi ì mọ̀ pé Ìyábọ̀ Òjó ń báyọ̀ ṣe dé level yẹn. I'm so happy for her. And gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ sọ pé àwọn nìyẹn, ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ bá ti lè ṣe responsibility yín, wọ́n máa gbá yín dànù ní ọdún tó bá ń ṣe pé Ìyábọ̀ Òjó Ìyábọ̀ Òjó allow ọkọ ẹ̀ láti participate in life àwọn ọmọ ẹ̀, òun ló fà á. So ẹlẹ́ni lẹ́sìn yẹn. Tẹ́ bá jẹ́ believe pé ohun tó ṣẹlẹ̀ yóò máa ṣẹlẹ̀ lọ́dọ̀ tẹ̀yìn náà, 1% àbí 0.5% nínú ẹ̀yin obìnrin ni o. Kò ń ṣe gbogbo obìnrin lọ́lọ́run lè fún ní grace tó fún Ìyábọ̀ Òjó lánàá yẹn àti ìjọ Thursday yẹn o. Kò ń ṣe gbogbo obìnrin ló lè rí irú grace yẹn, torí most of yín, tóbìnrin bá ti lè ní owó lọ́wọ́, ọkùnrin ò jámọ́ nǹkan. Tó bá fẹ́ obìnrin tó bá wà òkè before kó tó marry ló máa ń pè, ló máa ń mọ ìwà ẹ̀. But tó bá fẹ́ obìnrin tó ò bá lówó lọ́wọ́ kó tó marry ẹ̀, nígbà tó bá wá tẹ wá marry, tó wá ṣẹ̀ wá ní owó lọ́wọ́, ìgbà yẹn ló máa ṣe mọ true colour ẹ̀. Obìnrin tó bá lówó lọ́wọ́ kó tó fẹ́, ó máa ń da. So Ìyábọ̀ Òjó deserve respect táwọn èèyàn fún lánàá, because èmi gan fúnra mi, mo wà surprise. Mi ò ń ṣe fans ẹ̀, but I'm very happy for her. I'm so happy for her. I won't say more than that. My name is Lekuchi Oyeyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.